Aláròye máa wí o.
Àwọn èèyàn wọ̀nyí mà ti ń bẹ Ṣèyí Tinubu pé kó wàá dupò gómìnà Èkó lọ́dún 2027. Ẹgbẹ́ aládàáni kan tí kì í ṣe ẹgbẹ́ òṣèlú nípìnlẹ̀ Èkó, ìyẹn Independent Civic Movement for Project Ṣèyí Tinubu, ti fòǹtẹ̀ lù ú pé ọmọ ààrẹ orílẹ̀-èdè yìí, ìyẹn Ṣèyí Tinubu, iná làwọn fọwọ́ sí wípé kó jẹ́ gómìnà ìpínlẹ̀ Èkó lọ́dún 2027, nítorí tí wọ́n ló kójú òṣùwọ̀n tó láti darí ìjọba ìpínlẹ̀ Èkó. Wọ́n ní àwọn ìrírí rẹ̀ nípa ìṣàkóso láti darí okòòwò àti bó ṣe ní akíkanjú sí nínú ohun gbogbo ló fi ta àwọn ẹlẹgbẹ́ rẹ̀ yòókù yọ lásìkò yìí, tó sì máa tó ọkọ̀ ìjọba ìpínlẹ̀ Èkó dáadáa bó bá dépò àṣẹ ọ̀hún. Alákòóso ẹgbẹ́ náà, Rabiu Adeniran, ló sọ̀rọ̀ ọ̀hún di mímọ̀ lọ́jọ́bọ̀ Thursday, ọjọ́ 5 oṣù kejì ọdún yìí, lásìkò tó ń báwọn oníròyìn sọ̀rọ̀ nílùú Ọ̀ṣọ́dì nípìnlẹ̀ Èkó. Ó ní ìgbésẹ̀ gidi tí ń lọ lọ́wọ́ nípa báwọn ṣe máa jẹ́ kí ọ̀rọ̀ Ṣèyí Tinubu kó jẹ́ ìtẹ́wọ́gbà láàrin ìlú kó tó di àsìkò ìbò ọdún 2027. Ó sọ báyìí pé ní gbogbo ọ̀nà pátá ní Ṣèyí Tinubu, tí í ṣe ojúlówó ọmọ ààrẹ Tinubu, fi kúnjú òṣùwọ̀n láti di gómìnà ìpínlẹ̀ Èkó lọ́dún 2027. Òfin fààyè gbà á pé kó di gómìnà, bẹ́ẹ̀ ni ọjọ́ orí rẹ̀ tó láti di gómìnà Èkó láì sí àní-àní kankan níbẹ̀. Ẹgbẹ́ wa ti fẹnukò lórí wípé òun la fẹ́ kí àwọn olóyè ẹgbẹ́ òṣèlú APC fà kalẹ̀ láti díje dupò gómìnà ìpínlẹ̀ Èkó. Káàkiri orígun mẹ́rẹ̀ẹ̀rin ìpínlẹ̀ Èkó ni àwọn ọmọ ẹgbẹ́ wa yìí wà. Bákan náà ló jẹ́ wípé lẹ́yìn tí a gbé ọ̀rọ̀ yìí yẹ̀wò dáadáa la tó fẹnukò pé òun ni kí wọ́n mú. Òun làwa náà wá ń bẹ̀ wípé kó fìfẹ́ hàn láti díje dupò gómìnà ìpínlẹ̀ Èkó, nítorí a ti ń ṣiṣẹ́ lábẹ́nú láti jẹ́ kí èròǹgbà náà wá sí ìmúṣẹ láìpẹ́ yìí. A ti ń lọ káàkiri láti mọ èrò ọkàn àwọn ará ìlú nípa ohun tí à ń sọ yìí. Bẹ́ẹ̀ ó sì dájú wípé ọ̀pọ̀ nínú àwọn tí a máa bá sọ̀rọ̀ ni wọ́n máa nífẹ̀ẹ́ sí wípé kó di gómìnà ìpínlẹ̀ Èkó. Àwọn àgbààgbà gbogbo tí wọ́n jẹ́ apàṣẹwàá nínú ẹgbẹ́ òṣèlú APC mọ ohun tó yẹ kí wọ́n ṣe. Bí àkókò bá tó, wọ́n mọ ìgbésẹ̀ gidi tó kù tí wọ́n máa gbé. Ẹni táwọn àgbààgbà ẹgbẹ́ òṣèlú APC bá fà kalẹ̀ làwa náà máa tẹ̀lé, nítorí títọ̀hún bá wọlé ní iyì àwa náà. Kò sóhun tó burú níbẹ̀ pé bàbá rẹ̀, ìyẹn ààrẹ Tinubu, máa díje dupò ààrẹ orílẹ̀-èdè yìí fún sáà kejì, tí Ṣèyí Tinubu náà sì díje dupò gómìnà ìpínlẹ̀ Èkó lọ́dún 2027. Níwọ̀n ìgbà tó bá ti kújú òṣùwọ̀n tó láti darí ìjọba ìpínlẹ̀ náà, kò sí ohun tó kan òfin orílẹ̀-èdè yìí pé bàbá wà nípò pàtàkì, ọmọ náà wà nípò pàtàkì. Ohun tí òfin sọ ni wípé níwọ̀n ìgbà tó bá jẹ́ wípé òǹdíje dupò ní àwọn ohun àmúyẹ lọ́wọ́, kò sí wàhálà, bẹ́ẹ̀ ni tọ̀hún kì í ṣe ọ̀daràn tí òfin lòdì sí. Adéwálé Adéoyè ló ṣe àkójọpọ̀ ìròyìn yìí fún ìkànnì Aláròye Online TV.